Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú ojúmọ́, a kú àsìkò yìí, a kú ojúmọ́ rẹ níbikíbi tí a ti ń gbọ́ wa. Ẹ sì kú àsán níbikíbi tí a bá ti láǹfààní láti gbọ́ ara wa. Ẹ tún kú àjálẹ́ níbikíbi tí ẹ bá wà. Ha! Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ẹ bá wà ní òkè òkun àbí èyí tó wà lórílẹ̀‐èdè yìí, ẹ jẹ́ ká jọ képe Ọlọ́run ọba lèwí lè ṣe kó ṣàánú wa nípa àwọn wàhálà èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí lásìkò yìí. Ní bí a ṣe ń sọ̀kan èyí tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀ níbi ìjẹta, èmi ìlà gbẹnulé lánàá nílùú Àkúrẹ́, ojúmọ́ tá a tún mọ́ sí lónìí, èmi náà la tún bá léè tó ṣẹlẹ̀ ní ìlú Abẹ́òkúta, ní ìpínlẹ̀ Ògùn ní Abẹ́òkúta. Àwọn Fúlàní darandaran wọ́n tún ti lọ́ọ́ kọlu agbègbè kan ní ìlú Abẹ́òkúta, èyí tó jẹ́ ṣe wípé àwọn ìṣesí yìí ó jẹ́ ohun tó ń bani lẹ́rù ní orí ilẹ̀ wa, pápá àwa tí a jẹ́ ọmọ Yorùbá. A sì ń fi àsìkò yìí à ń pariwo, à ń fọn tantan fún gbogbo àwọn lọ́balọ́ba tó wà nílẹ̀ Yorùbá, à ń pariwo, à ń fọn tantan sí gbogbo àwọn gómìnà gómìnà tó wà ní orí ilẹ̀ Yorùbá. Bákan náà à ń bẹ ládéládé, à ń bẹ lóyè lóyè, à ń pe gbogbo àwa tí a jẹ́ ọ̀tọ̀kùlú sí ọ̀rọ̀ yìí. Bí a ṣe ń fojú wò yìí, ṣé bí a ṣe máa kúkú ọ̀wọ̀wọ́, ọlọ́màjà bá wọn kúkú ọ̀wọ̀wọ́ lórílẹ̀‐èdè yìí tí ọmọ máa tójú òbí ẹ̀ tó máa tójú ẹ̀ rọrùn alákejì ní fọnà ìfọ̀rùkù. Ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà tí ẹ bá wà lókè òkun, ẹ jẹ́ ká wo fọ́nrán yìí, ká jọ rí nǹkan tí mò ń sọ, ká tún wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ará ìlú yìí àti àgbègbè yìí àti bí ó ṣe lọ. Ẹ jẹ́ ká wo fídíò yìí kí a rí nǹkan tí mò ń sọ, nítorí pé èmi ò mọ orin tá a bá kọ sígbẹ̀du ọ̀hún.
Wọlé. So àwọn àgbẹ̀ kí ló wá ń ṣẹlẹ̀ táwọn ọlọ́pàá
tó ń já wọlé?
Ẹyọ kan ní mọ́tò kan ní o.
Ṣé nọ́mbà ṣàmà ló lò?
Àwa ní à wọ́n ní pé àbúyá kò bóyá wọ́n wá wo àwọn kan tó wà nínú new site bí wọ́n ń fa wàhálà òun ni. So ìgbà tó dẹ̀ máa ṣẹlẹ̀ lárí pé wọ́n gbé òkú kọjá. So nínú àwọn ọmọ ṣáàmù.
Wọ́n dẹrù, wọ́n sá lọ fún òun.
Àwọn èèyàn tí ń kẹ́rù, wọ́n ti ń sá kúrò báyìí.
Wọ́n sá kúrò nílùú torí Fúlàní ń da àdúgbò láàmú. Àwọn kọ́kọ́ sọ pé, àwọn kan lè sọ pé kò ṣẹlẹ̀, kò rí bẹ́ẹ̀. Fúlàní wọ́n pa Fúlàní méjì, àwọn Fúlàní máa padà wá, tó máa padà wá jà. Ẹni wọ́n ṣe ṣe ní Ẹ̀dó ní ẹni wọ́n ṣe.
Àwọn èèyàn tí ń kẹ́rù, wọ́n ti ń sá kúrò. Ó ní agbára báyìí o.
Gbogbo ìlú wọ́n lè pa gbogbo ìlú. Ẹni alága ṣámà.
Ẹ kí ni kàtà máa ṣe báyìí?
Hello, hello sir.
Fídíò yẹn lẹ ti rí yẹn, òun la ti rí yìí o. Ṣé bá ṣe máa máa bá lọ lórílẹ̀‐èdè ilé ẹ jẹ́jẹ́ ká jọ bára wa, ká bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá lápapọ̀. Ṣé àwọn Fúlàní nìkan ni, àbí ayáwó lọ́wọ́ baba ńlá baba wọn ni tá a san, àbí ilẹ̀ la yá lọ́wọ́ wọn ni, àbí ká sọ pé bí Yorùbá ṣe kóyàn mọ́ra tá a gbà wọ́n mọ́ra gẹ́gẹ́ bí ẹ̀yà wípé àṣebágbé ló fa wàhálà ni, àbí ẹ̀ṣẹ̀ wo gangan làwọn aṣíwájú wa lórílẹ̀‐èdè yìí ní àwọn ìran Yorùbá tí wọ́n ti ṣe àwọn Fúlàní tọ́rọ̀ yìí fi le tó báyìí? Ẹ dákun, ẹ là mí lọ́yẹ̀ lórí ọ̀rọ̀ yìí, torí mo rò ó títí títí títí, mi ò mọ nǹkan, mi ò mọ ibi tí mo lè gbé e ka nínú èrò. Mo dẹ̀ rò ó títí, mo rò sọ́tún, mo rò ó sósì. Ṣé ẹ̀ṣẹ̀ wa ló fà á ká lọ́ọ́ bẹ̀bẹ̀, àbí owó la yá lọ́wọ́ wọn tá ò san, àbí ṣe ni wọ́n fẹ́ fi máa dọ́là? Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ jẹ́ ọmọ bíbí inú Yorùbá, tẹ́ ẹ jẹ́ ojúlówó Yorùbá, mo dẹ̀ ń fi àsìkò yìí mo tún fi ń pariwo gẹ́gẹ́ bí mo ṣe ń pariwo láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àti bí àwọn èèyàn ṣe ń pariwo, pàápàá ẹni tó sẹ́ndì fídíò yìí sí wa, Lady K, tóun náà ṣe ń pariwo tó sẹ́ndì fídíò yìí tó ń sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, ṣé a máa ní ẹ ti sùn lọ ní, àbí àwa ọmọ Yorùbá ṣé a máa ní kí la máa ló ń ṣe wá, nítorí wípé àwa ò sì sùn o, àwa ọ̀dọ́ ò sùn, torí a ní olórí ọ̀dọ́, Olóyè Sunday Igboho, tí ó fara ẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ aṣojú fún ọ̀dọ́. Ìjà tó ń jà rí ńgbà yẹn o, a ti rí kínní o, a ti rí ẹ̀kejì inú èṣùṣù.
Wọ́n ní kì í jóni lẹ́ẹ̀mejì, ó ti mú ẹlẹ́ẹ̀kejì ti ṣẹlẹ̀, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin nínú àsìkò yìí lásán. Èyí tó ṣẹlẹ̀ yìí, ẹ̀ẹ̀mẹ́ta ni ló ṣẹlẹ̀ léra wọn léraléra. Ṣé báyìí ló ṣe máa máa rí lọ? Ṣé báyìí ló ṣe máa máa rí lọ? Èmi ń bi yín, ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ ká jí gìrì. Àsìkò ìṣọ̀kan ọmọ Yorùbá tó wà nínú orin Yorùbá Nation tá à ń kọ, àsìkò ìṣọ̀kan ọmọ Yorùbá leléyìí. Ṣé táwa bá ní a fẹ́ ṣe ìṣọ̀kan ọmọ Yorùbá pé ká ní kí àwọn Fúlàní yìí kí wọ́n má pa wá mọ́, ṣé báwa ọmọ ìlú, àwa ọmọ Yorùbá ṣe ready náà làwọn governors wa náà ready? Ìbéèrè ni o. Ṣé bí àwa ṣe ready náà ni àwọn representative wa tó jẹ́ rep náà ready? Ṣé báwa ọmọ Yorùbá tá a jẹ́ ọmọ Yorùbá tá à ń gbé ńlé, tá à ń gbé lórílẹ̀ orílẹ̀ Yorùbá, ṣé bí àwa ṣe ready lẹ́yìn tí diaspora náà ṣe ready? Ṣé bẹ́ẹ̀ náà làwọn senators wa, ṣé bẹ́ẹ̀ náà ṣe ready? Ṣé bẹ́ẹ̀ náà ni àwọn tó wà ní presidency nínú ọmọ Yorùbá, ṣé bẹ́ẹ̀ náà la ṣe ready? Ìgbà wo la fẹ́ fọ nǹkan tá a fi bọ́ kúrò nínú à ń jàjà pé ká bọ́ kúrò nínú ìyà tẹ́lẹ̀, ṣùgbọ́n sì ọwọ́ ikú ló kù o, tá a tún bẹ̀bẹ̀ pé ká bọ́ kúrò ńbẹ̀. Àwa tí a jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí gìrì lásìkò yìí. Ọ̀rọ̀ yìí kì í ọ̀rọ̀ tẹ́ fojú wò, tá a fojú wò ó wá da tí àwọn governors wa àbí àwọn tí wọ́n jẹ́ rep wa àbí àwọn tó jẹ́ senators wa tí wọn ò bá ready, ṣé generalissimo wa, Ààrẹ Ọ̀nà Kakanfò wa, ṣé kò tún ready? Kí ni àwáwí ẹ̀ lásìkò yìí? Kí ni àwáwí olóyè Gani Adams lásìkò yìí? A fẹ́ kó sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá. Ṣé ó ń rí jẹ nínú bí wọ́n ṣe ń fi ẹ̀jẹ̀ wá yílẹ̀, àbí ó fẹ́ gba ọ́dà lọ́dọ̀ àwọn Fúlàní, àbí ó fẹ́ gba ọ́dà lọ́dọ̀ àwọn PDP, àbí APC ló fẹ́ kó fóun ní ọ̀dà, àbí Buhari ló fẹ́ kó fóun ní àṣẹ wípé ó yá, àbí ó fẹ́ kó jẹ́ ṣe wípé ẹ̀ Àtíkù ló ń dúró dè o kó tó di pé ó gbàṣẹ, àbí ó fẹ́ kí Jonathan sọ fóun? Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ẹ̀mí èmi o, as a person, gẹ́gẹ́ bí èrò tèmi, kì í ṣe nǹkan tá a lè máa gbé sínú politics níbi ibi yòówù. Tá a bá rí ọmọ Yorùbá tó o bá ṣe ohun tó fẹ́ tá a fẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó jẹ́ ṣe wípé ó gbé pátì ẹ̀ lórí ju àwa ọmọ Yorùbá lọ, ẹ jẹ́ ká padà lẹ́yìn wọn. Tó bá jẹ́ nínú PDP ni ọmọ Yorùbá bá wà, tó bá jẹ́ ṣe pé ó gbé pátì ẹ̀ lórí ju àwa tí a jẹ́ ọmọ Yorùbá gangan lọ tó ń ṣojú fún, ẹ jẹ́ ká padà lẹ́yìn wọn. Tó bá jẹ́ nínú ẹgbẹ́ òṣèlú kan lẹ́nìkan bá wà, tó bá jẹ́ APC ni àbí ẹgbẹ́ APGA ni, èyí òun kò jẹ́ nínú ẹgbẹ́ òṣèlú lọ́mọ Yorùbá bá wà tí kò bá ṣe ohun tá a fẹ́, ẹ jẹ́ ká padà lẹ́yìn wọn. Àmọ́ràn tèmi lélẹ̀ ní bẹ́ẹ̀ mi ṣe rò ó nígbà tó sú mi, ó lè má bèrò ẹlòmíì mu. Eléyìí ni èrò tèmi nípa ọ̀rọ̀ yìí, torí pé ó wá dojú sú onílé, ó dojú sálejò. Gbogbo lọ́balọ́ba wọn, Ọlọ́run jẹ́ kí wọ́n jí síre mọ́ ẹ kókù ma ọba òkín rẹ́jẹ̀, ọba òkín rókù, gbogbo ẹ̀kọ́ la ti ń rí yìí. Gbogbo tó yẹ kó máa ṣẹlẹ̀ lórí ilẹ̀ wa, Ọlọ́run kó ṣàánú wa. Èmi máa fèyí ṣe lọ. Eléyìí jẹ́ èrò tèmi àti tí mo lè rí sọ sọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà ẹ fi àwọn comment yín, ẹ fi sórí ìkànnì yìí kí a jọ fi ṣèrò. Á dára fún gbogbo wa. Ẹ ṣé púpọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.